Jó fún mi, bèbí o. Jó, jó, jó. Àwọn Alájí tẹ́tẹ́ olókùn ó yáyá òun ọlọ́jà mi lájà. Alájí tẹ́tẹ́. Kó má pariwo jù, kó má pariwo jù, bàbá pẹ́ lójú àgbo.
Ẹ ṣeun, ẹ ṣeun olórin wa. Ẹ̀hẹ́n, àsìkò ti tó nísìnyí láti pe ọlọ́jọ́ ìbí òní, ọmọ ọlọ́jọ́ ìbí láti wọlé officially. It is time to invite the celebrant himself into this very beautiful gathering. Please put your hands together. Ẹ bá mi pàtẹ́wọ́ ńlá fògo Ọlọ́run nínú ayé wọn. Orí ọ̀fẹ́ ni wọ́n ní, àánú ni wọ́n rí gbà. Ẹ pàtẹ́wọ́ ńlá fògo Ọlọ́run nínú ayé wọn. Alhaji Muniru Bọ́lá Lájídé, àwọn ni birthday boy lẹ́nìí, ọmọ ọlọ́jọ́ ìbí tèní, àtàwọn àti ìyàwó wọn Alhaja Alájídé, Alhaja àti Alhaji pẹ̀lú gbogbo ẹbí wọ́n fẹsẹ̀ rájò bọ̀ láti kẹ́nu ọ̀nà wá sí iwájú bí. Ẹ ṣé.
Ìwọ rèé lọ́jọ́ òní o. Òdúpẹ́ fọjọ́ òní o, òdúpẹ́ orí àná, bàbá jẹ́ orí sọ̀rọ̀ wá dúpẹ́. Ìwọ rèé lọ́jọ́ òní o. Ìwọ rèé lọ́jọ́ òní o. Ìwọ rèé lọ́jọ́ òní o. Òdúpẹ́ orí àná, bàbá jẹ́ orí sọ̀rọ̀ wá dúpẹ́. Ìwọ rèé lọ́jọ́ òní o. Èmi kan sára sọlọ́run ọba.
Èmi wọ́n ń gbádùn mi.
Ọkọ̀ Adíjà bèbí Muniru Alájì. Ìwọ kan sára sọlọ́run ọba. Ìwọ kan sára sọlọ́run ọba o. Alájì Lájídé. Ìwọ kan sára sọlọ́run ọba. Ọba tí yóò dójú àdúrà tiẹ̀. Ọba tí yóò ṣáṣe tí yóò sọ̀rọ̀ rẹ̀ o. Ìwọ kan sára sọlọ́run ọba o. Ìwọ kan sára sọlọ́run ọba. Ìwọ kan sára sọlọ́run ọba. Èmi kan sára sọlọ́run ọba. Èmi kan sára sọlọ́run ọba. Ọba tí yóò dójú àdúrà tí mi. Ọba tí kò já ṣoṣo ó sọ̀rọ̀ mi o. Èmi kan sára
sọlọ́run ọba.
Ìwọ kan sára sọlọ́run ọba o. Ọkọ̀ Adíjà bèbí ọmọ wọn lólúyọ̀lé Muniru Alájì náà ló ń jó lọ́wọ́. Èmi kan sára sọlọ́run ọba o. Èmi kan sára sọlọ́run ọba o. Èmi kan sára sọlọ́run ọba. Ọba tí yóò dójú àdúrà tì mí. Ọba tí kò já ṣe tí yóò sọ̀rọ̀ mi o. Èmi kan sára sọlọ́run ọba o. Èmi kan sára sọlọ́run ọba. Alájí Muniru sára sọlọ́run ọba. Èmi kan sára sọlọ́run ọba o. Èmi kan sára sọlọ́run ọba. Ọba tí yóò dá ṣe tí yóò sọ̀rọ̀ mi. Ọba tí yóò dá ṣe tí yóò sọ̀rọ̀ mi o. Èmi kan sára Bọ́lá Adija ti tó fún mi bòbí yẹn.
sọlọ́run ọba.
Adija ti tó fún mi bòbí yẹn. Adija ti tó fún mi. Aya Muniru tó fún mi o. Adija ti tó fún mi màmá o. Adija ti tó fún mi màmá o. Olókun ó yáyá o, ọlọ́jà mi lẹ́gbẹ̀ẹ́ o. Adija mama lára.
Olúwa ló ṣomi tí kò fi mọ́lẹ̀ o. Ọba láwùrà bí ló ṣorí àwùrò pé. Bẹ́bí tí bá rẹ iwájú lọ́pàá ẹ̀ máa ń rẹ́ sí. Bẹ́bí tí bá rẹ iwájú lọ́pàá ẹ̀ máa ń rẹ́ sí. Ará wájú onídèrò ẹ̀yìn. Ìwọ náà ò ní padà wá dà tọrọ jẹ. Ará wájú onídèrò ẹ̀yìn. Ìwọ náà ò ní padà wá dà tọrọ jẹ. Bó o bá ṣàmì, ìwọ ṣàmì mi jẹ́jẹ́. Bó o bá ṣàmì, ìwọ ṣàmì mi jẹ́. Tàkúté olóde kò bá mọ́mì. Àbá torogún, àbá torogún ayé. Àdìjá àyàmúnirù bá mi. Kódà náà gbọ́nà gbéra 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 gbogbo mọ́lá. Oní kò kálá kálá kò owó yẹn kálá kò owó yẹn lọ́wọ́ dìlà. Àdìjá oní kò kálá kálá kò owó yẹn kálá kò owó yẹn lọ́wọ́ dìlà. Ẹ you don work, you don try try, you suppose to dey jaiye jaiye. Kí ló kan ẹ̀kan person matter person wey no mind. When you land, you land softly, ọ̀nà so far so, so far so good, kò ní ìbàjẹ́ ẹbí olólóló olólóló ìgá wọn. Olólóló olólóló ìgá wọn. Ẹ gbéra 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 go get them moolah. Mo ní kò kálá kálá kò wó yẹn kálá kò wó yẹn lọ́wọ́ dìlà.
Ah,
You don work, you don try try. You suppose to dey jaiye jaiye.
Ẹ ṣe.
Kí ló kan ẹ̀kan person matter person wey no buy. When you land, you land softly. Ọ̀nà so far for, so far so good. Kò ní ìbàjẹ́, let me see you. Let me see you. Bùgá wọn. Olólóló, olólóló. One, two, three, four, five, six, seven ní aláyọ̀mí ní. Aláyọ̀mí ní. Sókùnbọ̀ mi. Aláyọ̀mí ní. Amẹ́ríkà náà o. Aláyọ̀mí ní. Mama Lára tèmi. Aláyọ̀mí ní. Adíjà tún bébí o. Aláyọ̀mí ní. Aláyọ̀mí ní. Àyàmúnírù. Aláyọ̀mí ní. Aláyọ̀mí ní. Mama dípọ̀ mi. Mama yọ̀mí. Aláyọ̀mí ní. Aláyọ̀mí ní. Gbọ́dọ̀ bínú bínú. Kẹ́kọ̀ọ́ máa bínú.
Bí o ṣe ń ká gòjọ́ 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 gòjọ́.
Pẹ̀gànpẹ̀gàn. Kẹ́kọ̀ọ́ máa pẹ̀gàn. Àdíyá ìlú ti gbéwúrẹ́ tí fẹsẹ̀ halẹ̀ o. Ṣé yóò pọ̀lọ́wọ́ ẹyẹ tó ìtàkùn tó ní kẹrin máa gòkè ẹ lọ? Òun tó rí lọ́jọ́ lọ. Tó sì ẹ̀yà tẹ̀yà tẹ̀yà tọ̀jọ́.
O lè lágbára bí ẹkùn. Jọ̀kí.
Ẹ bá mi kí tó sí tó sí bébí mi. Ọmọ àdìjà ní o. Àbúrò lára mọ́ bàròdé o. Sukusuku sábà ní ìbò tó sì.
Ẹ̀wọ̀n ojú Ọlọ́run ìwọ̀sàn Ọlọ́run jẹ́ ènìyàn lọ. Ó ní mọ̀ wọ́n.
Sukusuku sábà dìbò. Tó sì mi bèbí. Èèyàn tó kú bá mo bá ròde. Gbogbo yìí ti fáyín jù. Tó sì ògo Olúwa mi yọ, ó ń yọ lára yìí o. Tó sì mi bèbí. Ọlọ́lájà máa gbádùn ní ti ẹni o. Èèyàn tó kún bọ́ tó kún bọ́ bébì o. Èèyàn Amẹ́ríkánà mo bá ròde. Amẹ́ríkánà jó o, tó sì bèbí jó o. Jó o, tó sì bèbí jó o. Ó ó jó o, tó sì bèbí jó o. Jó o, tó sì ó tó náà ó yá ìsọmọ farabalẹ̀ fún kankan.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá bàbá ọlọ́jọ́ ìbí. Ẹ pàtẹ́wọ́ fún birthday boy, birthday boy lẹ́ẹ̀kan sí i. Aha, daddy got you two sókè. Thank you very much, thank you. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ṣe bí ó ṣe yẹ ká ṣe ṣe. A fẹ́ kí gbogbo ẹ̀ kó lọ́jú pọ̀. We don't want to have a rowdy event. Àsìkò ṣì máa tó fún wa láti wá fẹsẹ̀ ra ijó gidi gan. Ẹ jẹ́ ká máa bá ètò yẹn lọ bí ó ṣe ń lọ. Ẹ jọ̀ọ́, please, we don't want to have a rowdy event, and I can assure you we are not going to take too much time. A ní gba gbara wa ní àsìkò. Ẹ jọ̀ọ́, màá try àti ṣe gbogbo ẹ̀ ní pápápá ni. Ẹ jọ̀ọ́, kí a lè ní àsìkò tó tó fún wa láti fi ẹsẹ̀ ra ijó. Ẹ ṣeun, thank you very much. Ẹ bá mi ya daddy àti mummy ní fọ́tò tó ṣe dáadáa. Ẹ bá mi yà wọ́n dáadáa, ẹ yà wọ́n dáadáa. Ah ah, kò sígbà tí mo rí mummy tí mummy ò fine. Honestly, honestly, daddy, daddy, ẹ mú nǹkan yín mọ́ra, ẹ wọ́ wọn mọ́ra, ẹ wọ́ wọn mọ́ra. Aha, of course. Oh my goodness, oh my goodness, see love. Ẹ ṣeun, ó ti dá a báwọn. Aha, ẹ ṣe gan. Yes, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo ní a máa fún wa ní àǹfààní láti sọ nǹkan tàbí méjì nípa ọlọ́jọ́ bíi tèní. We'll have the opportunity to say a few words about the celebrant of today. Àsìkò yẹn ti wá tó báyìí. A máa ṣe ní kíákíá ni. Ẹni tí n bá ti gbé microphone fún, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe ní ṣókí. A ní gbàjú èèyàn márùn lọ. A máa ṣe ní ṣókí. Ohun tẹ́ ẹ mọ̀ nípa handsome boy, handsome bọ̀bọ̀ tó ní, ẹ máa jẹ́ ká mọ̀. We are here to celebrate him. Torí tí wọ́n la ṣe wà ń bí lẹ́ni, tínú wa dùn. Lágbára lọ́wọ́ lọ́wọ́n ba, àwa tí a ti pé 80, a máa pé 80, a máa ju 80 lọ lágbára Ọlọ́run Ọba. Gbogbo ẹ̀yin àyọ̀ǹgẹ̀tẹ̀ wà ń bí, gbogbo apátápátá a máa dàgbà, a máa dògbó o lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣàmì dáadáa. Aha. Láti bẹ̀rẹ̀ segment yìí, to kick off this segment, I will hand over the microphone to the chairman himself. Alága wa tèní, àwọn ni wọ́n máa jẹ́ ẹni àkọ́kọ́ láti sọ nǹkan tàbí méjì nípa ọlọ́jọ́ bíi tèní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ ńlá fún Dr. Olùsànyà. Ẹ pàtẹ́wọ́ fún wọn ní àtẹ́wọ́ tó ṣe dáadáa. Thank you very much, sir.
The celebrants and the wife, I give you greetings. It gives me great pleasure to be the chairman of this gathering. When you look back, somebody is celebrating the 80th birthday. In this country, where life is so short that every time you open the newspaper, you see people dying age of 40, 40, 50, 60. But for one to get old, to pass 70, 80, it is the grace of God. It is the special grace of God. And let us thank God for this. I pray that the faithfulness of God, which is renewed every morning, will continue to be with the celebrant of today. Well, I have known Mr. Olajide for some time now. It is a big courage for a young man to resign from this job and to look for a better life in a place where you don't even know what is going to happen.
And decided to go with the wife and left the children. In fact, I happen to be the one of the people that had to look after the children when they left, and I doubt if the children also even can recognize me now. But I thank God that this man went through and came back successfully and wanted to and now settled in Nigeria, which is a very great thing. And I wish him very well. Mr. Olajide and the wife have been a very good friend of mine. Especially, I got to know the husband through, oh, I got to know Mr. Olajide through my wife because they seems to have grown up together. So somewhere in Okebola and then went to the same school. And through the wife, I got to know the husband. And I can tell you that they are all very, the two of them are gentle, are very good people. And I cannot tell you they say they have anything against them. And I'm sure you, all of you, with what I've seen today, they have a great love for these people, for these two people. And I pray that that love continues. Well, Mr. To the celebrant, the age of 80 is not that easy. Now, you'll have to see, now you'll have to see what it is to be 80. Because old age is not easy in itself. It has its own problems. But I believe that God, all being well, you'll survive it. I personally, older than you are, and I know what I go through as an over 80-year-old man. And I'm sure I'm not, this is not, and I'm not an exception. I will not be an exception. You just have to go on, carrying on, and with the prayers and knowing what to eat, when to sleep, when to do this. So just to keep on going. It is not easy for an old man. Tí wọ́n sọ wípé èèyàn kú àgbà, ẹni tó sọ bẹ́ẹ̀ ọmọ tó ń sọ. Gbogbo ẹ̀yin tẹ̀lé jọmọdé kẹ̀ tẹ́ ẹ̀ tí ẹ̀ débẹ̀ o. Gbogbo yín lẹ máa dàgbà, lẹ máa darúgbó o. Gbogbo yín lẹ máa tẹ̀pá o. I will tell Mr. Olajide another advice. The advice is that try and have a support by using a walking stick because you cannot afford to fall down. Because at this age, the bones are not as strong as it was years ago. So I use a walking stick not because I cannot walk well, but because I have to protect myself from falling down. And once an old man falls down, his days are numbered. And especially if he got his bone broken. In any case, your wife, she knows a better about orthopedics and bones, so he can always advise you. So my advice for you is that take care of yourself, eat what you think you want to eat, not too much of it, and don't eat too late at night, otherwise you won't be able to sleep. That you'll have problem of indigestion. I'm talking to you now from experience. So learn from the experience. You can always learn, go and learn. So I wish you well, the celebrant and the wife. So God be with you and Godspeed. So, Godspeed. Thank you very much for listening to me.
Thank you very much, sir. Can you please put your hands together for the chairman? Ladies and gentlemen, please celebrate him. That was wonderful. That was
Bá a ṣe gbé ọkọ mi nìyẹn. Òkú máa ń wúwo, mi ò tiẹ̀ mọ̀. A gbé wọn, bàbá àbèjì, ó di lálálá UCH. My son sat in front, èmi gbé car, mo tẹ̀lé wọn. Anyway, to cut my long story short, I so much appreciated what you did because mo kàn wò ó níjọ́ yẹn, mi ì fẹ́ create scene.
Ládùúgbò kí a máa sunkún, ká máa gbára dálẹ̀, kí gbogbo èrò pé sórí wa. Mo wò pé the next thing is to move him to where he should be before we are last. A máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èmi àtàwọn ọmọ mi. Mo dúpẹ́ púpọ̀, ẹ ṣé o. Alájà, ẹ ṣé o. Mo mọ̀ bẹ́ẹ̀ ṣe ń tọ́jú àwọn ọmọ mi. By the grace of God, you will celebrate many, many, many happy years in the land of the living. Ẹ bá a ṣe ń bá yín ṣe 80, á bá yín ṣe 90, á bá yín ṣe 100, á bá yín ṣe 120 by the grace of God. Thank you, ma. Thank you, sir.
Ẹ bá mi pàtẹ́wọ́ ńlá fún wọn. That was beautiful. Wonderful memories, of course. Ah, ẹ jẹ́ kí ìkan lára àwọn ọmọ màmá kí wọ́n máa bọ̀ níwájú bí Miss Lara ṣọ́wọ́n bí aha kò tí rí wọn bẹ́ẹ̀ yẹn. Sister Lara, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ní kíákíá, ní pápápá. Ọmọlára Lájídé.
That's my name. Don't wear it out. Anyway, wọ́n ti ní kí n sọ Yorùbá. So I'm going to. All right. Ẹ káàsán, everybody. Mo wá go make sure it's afternoon. Ẹ káàsán. Orúkọ mi is Monsurat Ọmọlára ní Lájídé Akínsànyà. Ẹ ṣé o. Thank you to everybody. Tẹ́ wá to honor my dad on his 80th birthday. So that's the first thing. Thank you, thank you so much. Àwọn kan wà tí mi ò tí ì rí since, like, I don't even know, 1994, 1998. I mean, this is like a big reunion fún gbogbo wa. So ẹ ṣé o, tẹ́ take time out of your day to come and celebrate this day with us. And so, Daddy, well, what can I say about Daddy? So Daddy is, well, I'm sure ẹ̀yin tẹ́ mọ̀ wọ́n. He's very disciplined. Education is very high on Daddy's list. In fact, Daddy has the highest type of education people get around here. He has a PhD. So wọ́n really instilled in all of us the value of education. And I'm really proud to say all of Daddy's children are well educated at Dada. So Daddy, thank you for teaching us that. I'll say one funny story before kí n tó pe Tosin. Shakirat, you're coming next. Yes, mo ti order. So ngbà tí mo lọ sí command Ìbàdàn, Daddy kọ sí orí cupboard mi, torí a máa ní cupboard for school. "Plan your work, work your plan." Now, ìgbà yẹn I'm 10, 11. As far as I was concerned, it's just long words. It took me years, probably in my 20s, ni mo actually understand that phrase. Ìgbà yẹn ni mo tó rí, ìgbà yẹn ni mo tó rí pé nǹkan tí Daddy ti ń try láti kọ́ wa láti ìgbà yẹn nìyẹn. So Daddy, I'm thankful to you again. Ẹ wọ́n pé mo máa tiẹ̀ ń sọ fún Daddy all the time, màá ní eléyìí ni mo fi jọ yín, Daddy, eléyìí mummy kan ni mo fi jọ, eléyìí Daddy ni mo fi jọ. So that's what helps me till today. Nǹkan tí n bá fẹ́ ṣe, mo máa plan ẹ̀, mo dẹ̀ máa work ẹ̀. And that message, mo wish pé mo ya photo cupboard mi, but that's what the mantra and the motto that my dad gave me since 10 years old. And I'm very grateful for that. I'm sure there's a lot of people here tí Daddy ṣe irú nǹkan báyẹn fún. If you know Daddy is just very, very meticulous. Wọ́n máa ń fẹ́ kí nǹkan wà the topmost standard. Daddy is not a social person. I'm glad that he's even dancing today and everything. So Daddy, thanks for always being there for us, teaching us to be good humans, teaching us to be people of our word, to be strong, obìnrin lọ́kùnrin gbogbo wa, to be strong in who we are and helping us to become the best self of ourselves. And of course, Mommy, I know today is not your day, but it's also your day. She's the chief assistant, general manager, everything, celebrant today. So, Mommy, thank you so much for always putting up with Daddy.
How about that? So congratulations, Daddy. Happy 80th birthday. On behalf of Èmi, Tosin, àwọn Aunty Bidemi, Aunty Buki, Dipo, Yomi, and all the grandchildren, because Imani Kimadarúkọ, I might forget. Thank you for being there for all of us. We love you. Happy birthday. Congrats, Daddy.
You can do better than that. Please put your hands together for her. That was beautiful. Very beautiful. Okay, who's coming up next? One more. One more, so we can move on with the program. One more person. Before we hand over to the assistant celebrant.
Good afternoon, everyone. Ẹ ṣe, ẹ kú dìde, ẹ káàsán. Mo ní àǹfààní láti bọ́ síta kí n sọ nípa bàbá wa. Is my big dad because ọmọ ni mo jẹ́ sí wọn. Mo dẹ̀ gbára wọn kọjá torí mo gbé pẹ̀lú wọn dáadáa. Daddy ni ẹni tó máa nà ẹ́, àwọn náà tún máa máa bẹ̀ ẹ́. Is no nonsense man, but at the same time, ẹ lè fẹ́ wọn kù. He's a very nice man. He's a very good daddy. Ìgbà tí à ń gbé lọ́dọ̀ wọn, Aunty Deola was there, Bùrà Gafar, late Gafar, àwọn náà wà ń bẹ̀, gbogbo wa ẹ lè mọ yàtọ̀. Lára, Tosin, everybody, inú abọ́ kan náà la ti ń jẹun. Nǹkan tó dẹ̀ jẹ́ kí n appreciate ìyàwó wọn lénìí, I always call her mommy. Lóòótọ́ nílẹ̀ Yorùbá wọ́n á níyàwó, but I didn't take her as ìyàwó because ìgbà tí mò ń gbé pẹ̀lú wọn right from Ìlúpéjú before we moved to Sona Building ní Sango, l'Ogun State. Bọ́n ṣe ń treat àwọn ọmọ wọn náà, wọ́n ń treat mi more than àwọn ọmọ wọn. Mo máa wá imagine wípé what kind of a woman is this? Because whenever she come back from work, sí Ìyábọ̀ ṣe ti jẹun, sí Ìyábọ̀ ṣe ti ṣe ń jẹ, ẹ lọ sí ń jẹ nǹkan táwọn àtàbúrò yín máa jẹ o, kò sí nǹkan tó kàn mí o, nǹkan tó bá fẹ́ wùn tẹ́ bá fẹ́ jẹ ní kẹ́ wọ kitchen kẹ́ lọ ṣe o. Mo rí love yẹn lára wọn, mo dẹ̀ ọ̀nà wọn náà nígbà yẹn because ìgbà tí mo dọ́dọ̀ wọn, mo máa ń pe mummy Lára, mummy Lára. But e get to a stage, mo ní ìyá yóò kì í ṣe mummy Lára, it's mommy everybody. I started calling her mommy, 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 mommy. She's also a no nonsense woman. Nǹkan tí wọ́n bá fẹ́ is what she wants. Wọn ò dẹ̀ fẹ́ ọ̀lẹ. Ìgbà tẹ́mi jáde secondary school, daddy insist that I should go to teacher training college, which mo ní rárá, mi ò lọ teacher, mi ò ṣiṣẹ́ teacher. Daddy now go to the school to go and collect form. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọdé ń gbà yẹn, ọmọdé ń ṣe wá. I didn't been, mo ti follow step wọn. Èmi náà mọ ibi tí n bá ti wà lẹ́nu, but thank God for my life. Ìgbà yẹn mo disagree, mo ní no, mi ò ṣiṣẹ́ teacher. But mo dúpẹ́ lọ́wọ́ yín sà fún oore ọ̀fẹ́ àti àǹfààní láti ní mo ní láti take part in life fún yín. Torí èmi náà jẹ́ ẹ̀jẹ̀ yín àti gbogbo ẹbí mi lápapọ̀ tó wà níbí àti àwọn ọ̀rẹ́ tán ti di ẹbí. I very appreciate you, Daddy. Thank you for being there all the time. Mummy, ẹ ṣé mà, àgbà yín á dalẹ́. Ẹ tún máa tẹ̀síwájú nínú ayé. From glory to glory, strength to strength, power to power. Àwọn ọmọ ọmọ, great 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 grandchildren, ẹ máa rí wọn lójú ẹ̀mí yín àtàláfíà. Thank you, Jesus. Thank you, sir.
Ẹ ṣeun, thank you very much. Yeah, torí ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, ẹ jọ̀ọ́, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Thank you. Torí àkókò, to round up, to cap up this segment, I would love to hand over the microphone to the mama herself, Alhaja Dijatu Lajide. Yeah, of course, ma. Ẹ̀yin lè máa gba sum up segment yìí. Tell us about the love of your life.
Hello. I know when I talk, I sound with a deep voice. I'm sorry, that's my voice. I'm sorry. The celebrant, like I always tell everybody, and lẹ́yìn Ọlọ́run, ọkọ mi the next person. That's the way I do it.
And I worship my husband. Eh? I worship my husband. I love him, although he's very stubborn. Oh. Baba ńlá stop. This is a stubborn old man, but I still love him no matter what. Like I said, lẹ́yìn Ọlọ́run, that's the next person to me. After that, everybody can come. I thank you. I thank everybody. We've been together for almost 50 years. I don't have anybody except him. Although, àwọn sisi kan wà lẹ́gbẹ̀ẹ́ o. So I don't care. Mo ti ẹ́ àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn bàbá ọkọ mi, ìyá ọkọ mi ni wọ́n. Gbogbo náà máa dáwọ́ lé ní o. Ẹ kọ́kọ́ tó kúrò. Ẹ jẹ́rí wọn. Wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ fowó lẹ̀. And I love every one of them so much. I love every one of them so much. I love them as my older sister, as my younger sister. Èmi ò kí demarcate mi ṣe kan. Tí wọ́n bá ṣe ní tí ò dá, because mo máa ń, I'm always a straightforward person. Like I always tell my kids, tó bá, if you talk, I mean, if you say the truth too much, nobody is going to like you. I don't want everybody to like me, but I'm going to tell you the truth. That is me. Mi ò jẹ́ kí n bá kí n lọ lé onílé kí n máa, I don't do that. I'm only straightforward person. Mi ò dẹ̀ like kẹ́nìkan wá máa gossip pẹ̀lú mi. I don't like it. Ọkọ mi dẹ̀ mọ̀. Òun náà dẹ̀ so n tí máa sọ̀rọ̀ àmọ́ ni, ah, n tó bá ti sọ náà ni. After that, ó lè sọ pé irọ́ o, mo kàn sọ yẹn ni o. But I still love my husband. Thank you, thank you so much. And thank you. I really appreciate everybody. I appreciate everyone. What is what, you want to talk? Okay. Oh. Ta ló máa gbé mi sókè ṣe pé senior citizen làwọn méjèèjì o. So. Oh my God.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń kiss. Ẹ ó ti go ti go. Ẹ gba pàtẹ́wọ́ fún ẹ jọ̀ọ́. Thank you very much. That was beautiful, so adorable. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ìwọ̀nba ni ọ̀rọ̀ tá a máa sọ ń béèrè ní ẹni àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni a fẹsẹ̀ ra ijó olórin wa dẹ̀ ti wà ń kalẹ̀. Ẹ a máa ẹ má worry, ibi tá à ń lọ náà nísìnyí nù, ibi tá à ń lọ nísìnyí nìyẹn. A máa gé àkàrà òyìnbó nísìnyí. Tá a bá ti gé àkàrà òyìnbó tán, à á ya àwọn fọ́tò bíi mélòó kan. Lẹ́yìn náà, a máa tú gbàgede ijó sílẹ̀ fún gbogbo wa láti fi ẹsẹ̀ ra ijó pẹ̀lú birthday boy himself. Ẹ bá ń pàtẹ́wọ́ fún bàbá wa ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí lé. Ẹ bá gbé sáàrin, ẹ jọ̀ọ́. Ẹ bá gbé sáàrin, ẹ bá gbé sáàrin torí ẹ rọra o, ẹ rọra gbé kéèkì yẹn o. California ni kéèkì yẹn ti wọlé láàárọ̀ yìí o. California. Aha. Ẹ sún wájú díẹ̀ so that wọ́n máa lè rí ibi tó sí láàrin ibẹ̀ yẹn. Ọ̀dà. Ẹ jẹ́ kí bàbá àti màmá Lájídé kó máa bọ̀ ní iwájú àkàrà òyìnbó ń bí. A fẹ́ gé àkàrà òyìnbó yìí. We are about to cut the birthday cake. The birthday cake. Ẹ má ti gbèsè bẹ́ẹ̀. Ẹ má ti gbèsè. Ẹ má ti gbèsè. Ẹ má ti gbèsè. Láìpẹ́ nísìnyí, olórin máa gbé sókè, ṣùgbọ́n ìkànjẹ́ kó máa lọ lábẹ́lẹ̀. Very solemn instrumental on the background. Aha.